Lẹ́yìn ìyá mi òṣèré alákòóró jìkìjìkì, ọ̀run kéré, ọ̀run kéré, ọ̀run ṣẹ̀dá, ọ̀run ṣẹ̀dá, ọ̀run ṣẹ̀dá, ó sọ̀kalẹ̀ wá látọ̀run àgàbàgebè. Ohun tó wà nídìí ọ̀rọ̀ Ṣẹwà tẹ́ ẹ̀ fi gbẹ̀gbẹ̀.
Nǹkan burúkú wà lélẹ́yìí. Dúró ná, ìgbà wo gan ló ti bẹ̀rẹ̀ nù?
Ẹ wo, àti last week ló ti bẹ̀rẹ̀ o, mi ì tiẹ̀ mọ̀. Chief kàn ní káwọn wá bá mi nínú yàrá ni.
Ó sùn ni.
Owó tí dókítà ní kalẹ̀ mú wa lélẹ̀. Àǹtí mi, níbo ló ti wá? Ẹni tí mo sọ fún yín pé fún mi lówó nìyẹn. Ẹ̀yin, kí ló dé tó wá ń sá fún tó fẹ́ yọjú sí?
Amọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ o. Sọ́mìlì ọ̀hún rèé o, akọ́lémọ́lé ń bẹ, aralẹ̀ mọ́lẹ̀, ẹ̀yin náà rèé.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ o, ní tèmi tèmi Adéṣẹwà, mi ò lè sọ ti wọṣọlá. Èmi o, ojú kan ṣoṣo báyìí làdá mi ní.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Adéṣọlá Àlàdé, mo fi ń dá ẹ lójú. Àtàárọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, ìwọ ni màá fi máa sìn.
Ṣẹ́wà, dúró dè mí. Ṣẹ́wà,